Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ tí ń gbóhùn wa. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí ẹ̀yin àbúrò mi náà, mo kí gbogbo yín lápapọ̀. Ọ̀dẹ̀ òdùn bí bó ni ojú ọjọ́ ṣe rí lẹ́ni lọ́dọ̀ yín? Ojú ọjọ́ lọ́dọ̀ wa ń bí òrùn ní ra ẹ̀ á bá wa lára mu, kò ní ṣọwọ́dì sí ẹnìkọ̀ọ̀kan wa. Ṣe rí ọjọ́ tí mo fẹ́ play fún wa yìí, àwọn kan lè má mọ prophet pastor yẹn ṣe ti yẹn, then àwọn kan lè mọ̀ wọ́n. Pastor Nasiri lórúkọ wọn, Nasiri Israel. Mo máa sábà máa ń lo fídíò wọn dáadáa because mo mọ̀ pé nǹkan tí bàbá yìí sọ, wàláì, ẹ má jẹ́ parọ́ fún yín, confam ni. Bẹ́ẹ̀ ni, confam ni. Èyí tẹ́ máa sọ pé irọ́ ni, kò sí kankan bẹ́ẹ̀, wọ́n kàn sọ̀rọ̀ ẹ tú dànù o. Kí mo sọ tú dànù. Bàbá yìí ti sọ pé tí Tinubu bá wọlé, epo máa 1 times 3 àbí times 4. Ó ní tí Tinubu bá wọlé, wàhálà tó máa ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé kò ṣẹlẹ̀? Ṣé po 1 times 3 àbí times 4 báyìí? Wọ́n ti ń tepo ní bóyá 700 ń bòmí, 650 ń bòmí, kíní kan ń bòmí. Ṣé tí Tinubu, ìgbà tí Tinubu wọlé nìsín, ṣáyìn náà ò rí oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀? Gbogbo àsọtẹ́lẹ̀ tí bàbá yìí sọ pátá, gbogbo ẹ̀ ló ti ṣẹ. Bẹ́ẹ̀ ni wọ́n wá fẹ́ kẹ́ wá tún wá gbọ́ ìmí o. Ẹ̀yin tẹ́ máa ní à kò sí wòlíì mọ́, gbàgbé o, á jẹ́ pé wòlíì ilé yín ló ti kú. Bẹ́ẹ̀ ni, ṣe rí tí bàbá yìí sọ, confam ni. Bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ mo sọ fún wa yẹn. Ẹ má jẹ́ kí n gbà wá lákòókò jù, ká má ní à òjíṣẹ́ o, o ti ń sọ̀rọ̀ jo, jẹ́ ká kọ̀ọ̀kan tá fẹ́ sẹ́, jẹ́ ká kọ̀ọ̀kan, ẹ má bínú, ẹ̀rí pa mí ni. Ẹ jẹ́ ká kọ̀ọ̀kan tí bàbá sọ, ká ṣe kinní kan. Ẹ máa gbọ́, ẹ má worry, ẹ máa gbọ́. Ẹ máa fi fọ́tò bàbá yẹn síbí ọ ibi ẹ Pastor Nasiri Israel lórúkọ wọn. Ẹ máa wá play ẹ̀ fún wa, èyí náà wá gbọ́. Tẹ bá ti wá gbọ́, mo wish kẹ wá fi sí orí fóònù yín, kẹ wá fi reminder sí orí fóònù yín. Báwo mo ṣe máa sọ náà o? Bóyá kí n sọ pé kẹ ẹ save ẹ sórí Facebook yín. Tẹ bá wá save ẹ sórí Facebook yín, tó wá dijọ́ yẹn, ìgbà yẹn tí kìíní yẹn wá ṣẹlẹ̀, kẹ wá lọ play fídíò yẹn, kẹ wá lọ play ẹ. Ó yá, ẹ wá lọ gbọ́.
Tiwa fún ti ọjọ́ 4 oṣù kẹjọ tó jẹ́ ọjọ́ ìbí mi. Wọ́n a ò ní ṣe aláìsọ ohun tí ọba àwọn bá wí bí ẹ̀gán tilẹ̀ pọ̀. Àwọn kan ní kí ló dé tó jẹ́ ìran búburú la sì máa rí sáwọn ọmọ Ọlọ́run. Oyún tayún ta ní àníṣaláìbí aláìgbé èèyàn lẹ́rù kó má lè rọ.
Bẹ́ẹ̀ni.
A wá sọ mẹ́sẹ̀gì ohun Olúwa yìí torí pé ìkíní, Bíbélì wípé ìran tí wòlíì ò bá sí àyàpá.
Bẹ́ẹ̀ni.
Èkejì, a sọ nítorí kí àwọn àyànfẹ́, kí gbogbo wa lè jọ gbàdúrà láti yí ìran búburú kúrò lórílẹ̀‐èdè wa àti kárí ayé àti lórí àwọn àyànfẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ àwọn ohun Olúwa tólúwa rán mi fún ọjọ́ ìbí mi, ọjọ́ 4 oṣù kẹjọ, fún àwọn àyànfẹ́. Wọ́n mo rí ẹ̀fúùfù ńlá àti ìjì tó tinú ilẹ̀kùn jáde tó gba ojú ọ̀run kan tí gbogbo èèyàn lè sá síbí sá sọ́hùn. Olúwa, kí ni ìtumọ̀ àti ohun tí mo rí? Ọba sọ pé ìdààmú ńlá kan ń bẹ lórílẹ̀‐èdè àgbáyé tí ó tún wà lọ́jọ́ ọ̀la, pé kí gbogbo wa pa wọn pọ̀ ká béèrè àánú. Ọlọ́run ò gbọ́dọ̀ jẹ́ kí ibi ó tó bá àwọn àyànfẹ́ o. Nọ́mbà 2, eléyìí tí Tinubu àtijọba Nàìjíríà, mo rí igi ńlá kan tí ihò rẹ̀ tóbi tó ní ẹ̀ka. Inú igi ńlá yẹn, mo rí Tinubu nínú igi ńlá. Nínú igi yẹn, mo rí àwọn bodyguard, army, sọ́jà yíká. Ẹ̀ka igi yẹn, mo rí ìyàwó ẹ̀ pẹ̀lú àwọn péréte nínú ti ẹ̀ka yẹn. Nínú ihò igi yẹn, mo rí pé àwọn ọ̀dọ́ wọn ya bo igi yẹn. So ní ìṣẹ́jú yẹn, mo rí pé ó jáde láti àdírẹ́sì wọn, àwọn sọ́jà sì lé wọn sẹ́yìn. Ìgbà tí wọn ò fẹ́ lísìn, mo rí pé ó bínú padà wọnú igi yẹn lọ. Ìgbà tó máa wọnú igi yẹn, mo rí pé ó dà àwọn sọ́jà, àwọn bodyguard kan bẹ̀rẹ̀ sí máa pa àwọn èèyàn àwọn yẹn tó yíká. Wọ́n bẹ̀rẹ̀ sí lé àwọn èèyàn yẹn gbogbo, wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn, wọ́n bẹ̀rẹ̀ sí pa wọ́n. Wọ́n lẹ́lòmíì títí wọ́n pa pẹ̀lú ẹ̀jẹ̀ tó kún ilẹ̀.
Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ tí mo rí? Ọba àwọn bá sọ fún wa mi pé ẹ gbàdúrà o, kẹ́ẹ̀dẹ̀ súnmọ́ bàbá Tinubu, ẹ̀yin tẹ́ súnmọ́ ìjọba yìí, ó mà fẹ́ pa àwọn abiyamọ lẹ́kún o. Lolúwa sọ fún mi o pé ìjọba rẹ̀ yóò pa àwọn èèyàn lẹ́kún, yóò pa àwọn èèyàn o.
Ṣe rí ẹ ò ní ti ibi tí bàbá yìí sọ yìí, tí wọ́n sọ yìí, ó mì pé Tinubu ìjọba ẹ máa dé stage kan tó jẹ́ pé àwọn ọ̀dọ́ á tún dìde. Táwọn ọ̀dọ́ bá tún dìde, bọ́n ṣe ṣe ní Lekki toll gate tó ń pa wọ́n dànù, nǹkan tó tún fẹ́ ṣẹlẹ̀ nìyẹn o. Ṣe mọ̀ wípé ti Lekki toll gate ńgbà náà, ṣe rí kí wọ́n pa àwọn abiyamọ lẹ́kún di èní di ọ̀la, òbí mi ò balance mọ́. Òbí mi kò balance mọ́. Now òun tún lélẹ́yìí o. Iṣẹ́ rí wọn máa ní bóyá alẹ́ tó bá máa da, àárọ̀ ẹ̀ láti máa mọ̀. Ṣe rí ìjọba Tinubu bá ṣe sọ pé, ṣe mọ̀, á ti mọ̀ nísìnyí pé ẹ̀rí pa mí, ẹ má bínú, a ti mọ̀ nísìnyí pé àárọ̀ ẹ̀ gan-an kò sunwọ̀n rárá. Tí ìjọba wa kọ́kọ́ wọlé, àwọn nǹkan tó wọ́n tó wọ́n tó wọ́n tó wọ́n ló máa kọ́kọ́ mú wálẹ̀ gbìm lẹ́ẹ̀kan náà. Ṣùgbọ́n nígbà táwọn bàbá wa wọlé, kí lẹ́yìn tó àti sọ ọ́n ṣe kí ni, ọ́n times two gbogbo nǹkan ni. Jẹ́ ti mọ̀ pé èmi kan mo sọ bẹ́ẹ̀ o, pé àwọn Yorùbá ló máa sọ pé alẹ́ tó bá máa da, àárọ̀ ẹ̀ láti máa mọ̀. So ní ti ọ̀rọ̀ Tinubu nìsín, ẹ̀yin náà ti mọ̀ pé ẹ̀yin náà yẹ fòye gbé pé alẹ́ tó bá máa da, ó ti yẹ yín bẹ́yẹn. Ó yá, ẹ wá máa gbọ́, lẹ́ má bínú.
Àwọn èèyàn bá fẹ́ lagídí àbí bá fẹ́ sọ pé wọ́n gbà, kì í ṣe ohun tí ẹ expect láòrí o. Olúwa ní tí mo rí nìyẹn o. Ẹ já dìde ká gbàdúrà o. Number two, mo rí limousine fífún méjì, ìkan jáde láti inú sẹtẹ́rà, block ẹ̀ mọ́lẹ̀, ó dọ̀pù wá mú limousine mọ́tò tí Ọọ̀ni of Ifẹ̀ ayé àtijọ́ máa ń lò, white tó gùn yẹn. So ó dọ̀pù mú lọ lápá ọ̀tún, lápá òsì, limousine méjèèjì block ara. Olúwa gbé mi lọ wọnú limousine yẹn àti kínà tí tó block ẹ̀. Mo wá rí tó block ẹ̀ mọ́lẹ̀ yẹn, mo rí pé Ọbásanjọ́ wà mú ẹ̀ pẹ̀lú ìhòòhò. Mo rí tó wà ní èyí tó fẹ́ jáde sẹtẹ́ràtì, mo rí pé Tinubu nìkan náà ló wà nú ẹ̀ pẹ̀lú ìhòòhò. Wọ́n block ara wọn mọ́lẹ̀, wọ́n dẹ̀ block gbogbo èèyàn. Olúwa, kí ni àṣírí àti ìtumọ̀ tí mo rí? Ọba àwọn bá sọ fún mi o wípé nínú ẹ̀mí, mi ò mọ̀nà yẹn o, pé nínú ẹ̀mí ní ọ̀nà kan Ọbásanjọ́ máa bá ìjọba Tinubu jà. Mi ò mọ̀nà yẹn o. Olúwa sọ bẹ́ẹ̀ fún mi. Mo dẹ̀ rí onírú aṣọ lára Tinubu tó ní onírú lẹ́yìn ìrántí òun àtọ́básanjọ́. Olúwa sọ pé gbogbo àwọn tí ó bá ìjọ, mo rí wọn kó aṣọ irú aṣọ sínú ọ́fíìsì kan, ọ́fíìsì tí Tinubu wà. Olúwa, kí ni ìtumọ̀ aṣọ oríṣiríṣi tó yíká? Olúwa ní àwọn tí ó bá ìjọba ìjẹ́ kó ti yàn wọ́n sínú ìjọba rẹ̀, pé kò sí ta lè ṣe.
Ẹ má bínú, òótọ́ dẹ̀ ni. Ṣé àwọn tó máa ba ìjọba ẹ̀ jẹ́ nìsín, ṣé wọn kò ti yàn wọ́n ti ó ti yàn wọ́n ti ara ẹ̀? Àbáyé náà mọ̀ ni. Ṣé Tinubu ò mọ̀ wípé epo wọn ni? Ó mọ̀ wípé epo wọn náà, ṣùgbọ́n àwọn tó sàn ráǹdẹ̀ torí ìjẹkújẹ tiwọn, torí láti ṣáà láti fi ba ìjọba ẹ̀ jẹ́, wípé ìjọba ìbẹ̀rẹ̀ ìjọba ẹ̀ kò sí nǹkan kan, kò dáa, òun ló fi jẹ́ kán jẹ́ kí epo wọn. Ṣé mọ̀ wípé àwọn tó ń kó owó jẹ ní bíbà, àwọn tó ń kó owó jẹ ní bíbà tí Tinubu kò mọ̀ sí báyìí, wọ́n wà níjọba ẹ̀. Ẹ̀yin náà ṣáà ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn pẹ̀lú oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri. Ok.
Aṣọ ní irú ẹ̀ pé àwọn tí ó tó ń bàjọba Nàìjíríà dípò ti yàn wọ́n pé ìjọba ẹ̀ náà máa gbomijé lójú orílẹ̀-èdè, ó ti kó wọn sínú ìjọba rẹ̀. Nọ́mbà tí.
Ẹ má bínú pé mo ń pause. Ṣé ìjọba Tinubu ò ti gbomijé lójú àwọn èèyàn? Mo ti gbàgbé side ibì kan ní Èkó láìpẹ́ láìpẹ́ tí wọ́n wó ilé àwọn èèyàn. Wọ́n wó ilé àwọn èèyàn tó yẹ pé woman yẹn ó fẹ́ lè dákú. Mo ti gbàgbé ibi tán dárú. Ah, mi ti, oh my God, mi ò mọ ọbẹ̀ yẹn mọ́, but lẹ́kọ̀ọ́ náà ni wọ́n wó ilé àwọn èèyàn. Àwọn ọmọ ìyá yẹn, àwọn ọmọ yẹn ń sunkún ni, àwọn ọmọ kéékèèké, bóyá ilé tí bàbá wọn tó ti kú àbí kankan tó fi lé fún wọn pé ẹ máa fi eléyìí náà máa jóúnjẹ fún yẹn, ẹ máa gbowó, ẹ máa fi rent o, ẹ máa gbowó ẹ o, ẹ máa fi maintain ara yín o. Àwọn ọmọ yẹn ń sunkún ni.
Àwọn ọmọ yẹn kékeré bíi 10 years àtàwọn ọmọ míì, ìyá yẹn ò tiẹ̀ lè sọ nǹkan kan, bí kò dákú ni o, bí kò ṣe, kò tiẹ̀ mọ̀ kankan mọ́. Wọ́n ti sọ ẹ̀wọ̀n ẹlòmíì di aláìní lórí lẹ́nu wọn bá tí Tinubu ti dórí tó ti dórí ipò yìí. Ṣèbí à ń sọ ń gbà yẹn lọ́n pé tí Tinubu bá wọlé, wọ́n fẹ́ sọ Èkó di Dubai. Ẹja máa wò ó, ojú wa ló máa ṣe. Ṣẹlẹ́yìn tẹ́ ẹ jókòó, tẹ́ ẹ sọ̀rọ̀, ok, kò tí ì kàn yín ni. Wọ́n ní mọ̀kànmọ̀kàn lóye kàn, oyè tó kan ara wò ó ń bá wa ṣe kí ni, ó bá wa kan ara ẹ̀ dẹ. Ẹ má bínú, ẹ máa gbọ́ lọ.
Number five, mo rí table ẹlẹ́sẹ̀ mẹ́rin tí bàbá Tinubu jókòó tì. Bó ṣe jókòó tì, lójijì ó kún ẹsẹ̀ méjì. Olúwa, kí lélẹ̀? Ọlọ́run sọ fún mi pé ìjọba Tinubu, kí ẹ gbàdúrà fún ẹ̀yin ọmọ Ọlọ́run pé ìbẹ̀rù wà fún Tinubu fúnra ẹ̀, ó dẹ̀ wà fáwọn ìjọba ẹ̀ pé ẹsẹ̀ méjì péré náà fi dúró ní Nàìjíríà ní ti ẹ̀mí, yàtọ̀ sí ẹsẹ̀ mẹ́rin. Olúwa ní kẹ́ gbàdúrà. Olúwa ní tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la, àmì tá ẹ̀ bá wó ṣe ọdún 4 tí wọ́n rò pé wọ́n lò àbí 8 yìí ní èrè pé wọ́n lò ó, bọ̀tí àánú àti oore ọ̀fẹ́ àtàlù.
Ṣe ní nǹkan tó fi jẹ́ kí n like àwọn prophecy tí bàbá yẹn máa ń sọ? Ó máa ń wá sí ìmúṣẹ ṣáà ni ṣáà ni. Pẹ̀lú situation, pẹ̀lú nǹkan tó ń lọ ní ìsìn ní Nàìjíríà, ṣe mọ̀ pé gbogbo wa ti mọ̀ pé tí Tinubu bá máa lo 8 years gan-an, na only God know. Gbogbo wa náà la mọ̀, gbogbo wa la mọ̀. Sẹ́yìn náà ẹ ti ń rí náà, ẹ ti ń rí bí gbogbo nǹkan ṣe ń lọ. Ok, ẹ jẹ́ ká máa wò bẹ́ẹ̀. Nǹkan tó kàn máa ń dùn mí fún àwọn èèyàn wa ni wípé tí nǹkan bá ń ṣe wọ́n, wọn kì í voice out. Tọ́ máa dẹ̀ ti voice out níwọ̀nba, tọ́ máa ti pa wọ́n lẹ́nu lọ́wọ́ kálukà yá. Ṣe rí àwa ọmọ Yorùbá, a máa ń tètè adapt mọ́ nǹkan tí ò yẹ ká máa adapt mọ́. Tó bá jẹ́ bíbá yìí ni nǹkan ti ṣẹlẹ̀, gbogbo kálukú àwọn aráàlú á ti fọ́n síta, wọn bí àwọn da kíákíá ló máa change nǹkan yẹn lójú ẹsẹ̀. Bọ̀ àwọn tọ̀dọ̀ wa, ẹ bá ti pariwo pariwo, ti ṣe rally mélòó kan, kálukú ṣe kí ni, wọn á ti kó gbá wọlé, wọn ti adapt nìyẹn. Kálukà tó máa rán wọn, Ọlọ́run níjà rán wọn nínú ìyà.
Àdúrà ó lè ṣe o, ṣùgbọ́n mi ò tí ì rí o. Kí Ọlọ́run kó jọ kó fàánú bẹ gbogbo wa wò, ká gbàdúrà o. Àwọn ohun tí mo rí nìyẹn. Nọ́mbà another one, another one. Ẹ gbọ́ o, mo tún rí àmì méjì nílùú Ondo State. Mo rí ìjàlọ kórajọ láti ibìkan lọ sọ sí ìlú méjì. Olúwa sọ pé ìjàlọ tí mo rí tó lọ fún sílẹ̀ ní Ondo, pé ìlú méjì máa fẹ́ kọjú ìjà síra nílùú Ondo State, tí ìjọba dẹ̀ máa dá sí tàbá, bóyá ilẹ̀ ló fẹ́ jẹ́ o, bóyá ọba àdánù bọ̀tẹ́. Gbàdúrà. Lẹ́ẹ̀kejì, mo rí kálọ́pìn tí wọ́n ta dídún dídún. Olúwa ní kí Ondo.
Ẹ má bínú, ṣe gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, mo fẹ́ kẹ́ lọ save nǹkan tẹ́ ń gbọ́ yìí. Mo fẹ́ kẹ́ save, either kẹ́ save ẹ̀ sórí Facebook yín ni o, or kẹ́ fi sí reminder nígbà tí nǹkan yẹn, mo ti sọ́lẹ̀ kan, tí nǹkan yẹn bá ṣẹlẹ̀, ẹ lè mọ̀ pé tóòtọ́ ni nǹkan tí bàbá yìí, tóòtọ́ ni nǹkan tí bàbá yìí ń sọ. Most of ẹlòmíì náà ti rí nǹkan tí bàbá yìí ń sọ, ṣùgbọ́n ẹlòmíì ṣe mọ̀ kò ń ṣe ẹni tó wà ṣe kìíní outspoken, so kò ní lè sọ̀rọ̀ síta, á kàn máa gbàdúrà lábẹ́lẹ́ náà ni. Fine, tí èèyàn bá rí nǹkan tí ò dáa, kí nǹkan yẹn tó ṣẹlẹ̀ ni Ọlọ́run ti fi hàn yàn. So tọ́lá bá dẹ̀ ti fi nǹkan yẹn hàn yín, tí yín ni pé kẹ́ ẹ gbàdúrà kí nǹkan yẹn má wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n ta ló fẹ́ gbàdúrà fún Nàìjíríà nísìn? Ta ló kún dórí ara ẹ̀ mú ni? Bẹ́ẹ̀ lómi ṣe máa repo 650, 700, 800, bó ṣe máa lọ bíṣẹ́ lọ́la, òun ló kùn, òun lẹ́lòmíì ronú débi kó máa wá ronú bó ṣe fẹ́ gbàdúrà fún Nàìjíríà.
Ṣètò gbàdúrà o, ọjọ́ ọ̀fọ̀ wà wájú wọn. Kọlọ́run bá wa fi àánú yí dànù o. Ìyẹn tí Oǹdó. Ẹ wá gbọ́ o, mo rí kìnìún ńlá kan tó sáwọ̀ ọ̀run lọ láti ilẹ̀ north. Olúwa sọ pé kìí ṣe kìnìún, mo rí ìkan nínú àwọn akọni ní north. Olúwa ló ti parí iṣẹ́ tó ń lọ o.
Ó dàbọ̀.
Àfi tá a bá gbàdúrà lọ́dún yìí.
Kó máa lọ.
Sọdún tó bẹ̀ lọ múra o, ká gbà.
Ẹ má bínú wípé mò ń pause. Ẹni tó bá máa lọ, kó lọ. Ẹ ní north, wọn ní àwọn ọ̀rẹ́ nìkan tó lọ nínú north yẹn. Ṣe rí, ẹni tó bá máa lọ, kó lọ. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá máa dí Yorùbá Nation lọ́wọ́ láti sọ pé ká máa lọ, irú ẹni bẹ́ẹ̀, tọ́nà bá múru ẹni bẹ́ẹ̀ lọ sọ́dọ̀, kò tí ì léwọ̀ jù. Tọ́nà bá palẹ̀ mọ́ irú ẹni bẹ́ẹ̀ sọ́dọ̀, kò tí ì léwọ̀ jù. Tọ́nà bá múru ẹni bẹ́ẹ̀ tó rárá fi pamọ́ sábẹ́ abẹ́ ìyẹ̀pẹ̀, ó ti yé yín náà, kò tí ì pọ̀ jù, kò ní ìdí ká gbàdúrà fúnra wọn bẹ́ẹ̀.
Àdúrà o, Olúwa wà pẹ̀lú wa. Eléyìí, mo fẹ́ kí gbogbo àwọn àyànfẹ́ kán bá mi pín in.
Olúwa àwọn ọmọ ogun sọ pé gbogbo ọmọ Ọlọ́run tó bá fi ahọ́n lá ojú ara obìnrin àbí gbogbo àwọn ọmọ Ọlọ́run tó ń gbé nǹkan ọkùnrin sí ẹnu tí wọ́n mú, pé òun máa gbé àìsàn kan dìde sí wọn tí kò ní sí dókítà tí yóò wò ó.
Àtẹ̀tí.
Pé òun máa gbé àìsàn kan dìde gbogbo àwọn ọmọ Ọlọ́run tó ń ṣe ìbálòpọ̀ bí ẹranko àti gbogbo àwọn ọmọ Ọlọ́run especially tí wọ́n fi ahọ́n wọn lá ojú ara obìnrin, tí wọ́n dẹ̀ ń fi ahọ́n wọn tí wọ́n fi ń yin òun Ọlọ́run ká máa fi gbé.
Mo lérò bóyá ẹ ti gbọ́ bẹ̀yẹn bẹ̀yẹn. Ẹ jọ̀ọ́, ẹ ṣà bá mi, ẹ bá mi save kínní, ẹ bá mi save ẹ, because tó bá dìgbà yẹn, ẹ lè mọ̀ wípé ah, bàbá yìí sọ bẹ́ẹ̀ gbà náà. Ẹ má rò bóyá bàbá yìí jọ àwọn pásítọ̀ kan wò, ẹ ti mọ̀ wọn, àwọn pásítọ̀ náà máa ń predict. Ah, ó mà ṣe o. I wish anyway, okay.
Nǹkan ọkùnrin ṣe pé ó máa gbé ogun kan dìde, ogun àdìtú tí wọn ò ní lè ṣẹ́ títí láéláé àti àìsàn tí wọ́n á fi parí ìrìnàjò ayọ̀ tó ní sí dókítà tí yóò wò
Ẹ̀yin èèyàn tẹ máa ń ṣerú nǹkan tó ń sọ yìí, ẹ ṣe kí ni, ẹ wà careful o. Ẹ má sọ pé náà láàyè o, ẹ má sọ pé náà láàyè o, I dey tell you now o. Okay.
wọ́n. Ẹ pín message fún àwọn ọmọ Ọlọ́run, ẹ pín fún wọn. Last one, Olúwa sọ fún mi, àwọn Olúwa wí fún mi pé àwọn kan torí kankan business àbí owó àbí kankan pa àwọn àtàwọn papọ̀, àwọn ọmọ Nàìjíríà torí kankan tó pa àwọn àtàwọn abroad papọ̀, pé mo rí òwú dídí tí wọ́n ń sán ní kókó tó sá láti Nàìjíríà wọ ìlú òyìnbó tó dẹ̀ dípò sí. Olúwa kí ni Olúwa ní àwọn kan bẹ́ Nàìjíríà, wọ́n torí nǹkan kan pa àwọn ará ìlú òyìnbó papọ̀ tá ń jọ́ ọmọ Nàìjíríà, wọ́n lọ ń so oògùn sí wọn, àṣàṣì sí wọn, ká má lè wálé, ká má lè rí ohun tó pa wọ́n pọ̀ yẹn, káwọn lè fi làágùn àwọn ará ìlú òyìnbó ṣe ayọ̀ tí wọn. Olúwa lòun ti bẹ̀rẹ̀ ìdájọ́ lórí gbogbo ẹni bá ṣe bẹ́ẹ̀, àti pásọ, àtàfà, àti ránṣọ́lọ́wọ́, àti ẹnikẹ́ni, Olúwa lòun ti bẹ̀rẹ̀
Nǹkan bẹ́ẹ̀ ni kọ́lọ́n ṣèdájọ́ wọn.
tí ó tẹ̀yìn ẹ̀ jáde. Ẹ gbọ́ eléyìí síwájú sí i, ọba sọ fún mi kí n sọ fún gómìnà Ogun State ká gbàdúrà o. Ìjọba wọn yẹn, mo rí wàhálà ní ọjọ́ ọ̀la.
Ọ̀hún sọ fún yàn.
Mo rí ìjọba yẹn mì. Ká gbàdúrà o, mi ò mọ ohun tó lè ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la. Ojú Ogun State, ojú ọ̀run l'Ogun State ó ti dídùn. Ní ìtẹ̀síwájú, Ọlọ́run sọ fún èmi òkè sọ fún ọba Ọ̀ọ̀ni of Ifẹ̀ wípé ipò ọba ní àkókò tiẹ̀ pé ilẹ̀ Yorùbá ó ń wọ̀ sí i tó bá rí àtúnṣe.
Ṣe rí ọmọ ìfọ̀ntìlẹ́yìn máa sọ pé ọ̀kan lọ́lọ́run. Ṣe rí ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ọba Ọọ̀ni of Ifẹ̀, tẹ́ bá rántí pé mo ti bọ́ta mo ní nǹkan báyìí lọ́lọ́run fi hàn mí lórí ọba Ọọ̀ni of Ifẹ̀, ìpè àsìkò ọba Ọọ̀ni of Ifẹ̀ ò dáa. Ẹ̀yin tẹ́ bá rántí fídíò yẹn bí á ti tó bí oṣù kan àbọ̀ṣù 2 nísìn tí mo ṣe fídíò yẹn gbà yẹn pé nǹkan báyìí lọ́lọ́run fi hàn mí o lórí ọba Ọọ̀ni of Ifẹ̀, táwọn kan ní àkókò náà filẹ̀ ìyá tó bá máa jẹ́ kó jẹ́. Ṣe rí pé Ọlọ́run sì nífẹ̀ẹ́ ọba Ọọ̀ni of Ifẹ̀ ló jẹ́ kọ́lọ́run máa kọ sí ọba Ọọ̀ni of Ifẹ̀. Ṣe rí ọba Ọọ̀ni of Ifẹ̀, ṣàpọ̀ òun ni ọba tó ṣe kinní jù, òun ló yẹ kó gbé ìgbésẹ̀ tó lágbára. Tí ọba Ọọ̀ni of Ifẹ̀ bá sọ lẹ́nìí pé kí Yorùbá Nation máa lọ, wàláì kò sẹ́ni tó máa dá dúró. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Tí ọba Ọọ̀ni of Ifẹ̀ bá sọ pé lẹ́nìí o, tó lọ bá gọ́fìmẹ̀ntì, torí kò sí governor tí kò sí àwọn president tí ò bẹ̀rù ọba Ọọ̀ni of Ifẹ̀, bó ti wá jẹ́ pé wọ́n lè má bẹ̀rù ẹ̀ mọ́ ní ìsìn because wọ́n ti fowó dín wọn lẹ́nu. Ṣùgbọ́n tí ọba Ọọ̀ni of Ifẹ̀ bá sọ pé kí Yorùbá Nation dá dúró lẹ́nìí, wàláì ìgbésẹ̀ máa bẹ̀rẹ̀. Ṣùgbọ́n wọ́n máa ní a ti jẹ́ dodo, ẹnu wọn ò lè sòdo. Èmi kọ́ mo jẹ́, wọ́n ti jẹ́ dodo, ẹnu wọn ò lè sòdodo. Ok.
Ṣe kó pe àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ipò ọba nílẹ̀ Yorùbá, pé àwọn gómìnà ń rọ́ bí ìṣe o. Tó bá rí àtúnṣe ṣe, kó pe àwọn gómìnà, kó pe àwọn ọba kí wọ́n ṣe àkóso ẹ̀. Lóòótọ́ ọmọdé ni ṣùgbọ́n kó ṣe o tó bá fẹ́ parí ìjọba rẹ̀ dáradára láyé o. Ẹ kọ́ ìran yìí ńlẹ̀ o.
Yé ébà.
Kábíyèsí Ọọ̀ni of
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ọ̀n sọ fún yàn.
Ọlọ́run àwọn ọmọ Ogun wa tún sọ fún mi pé gbogbo gómìnà tó rubbish ipò ọba nílẹ̀ Yorùbá, pé òun máa oore ọ̀fẹ́ tó fún wọn, òun máa da iyẹ̀pẹ̀ sínú oore ọ̀fẹ́ yẹn, òun á dẹ̀ bá oore ọ̀fẹ́ yẹn jà gómìnà.
Kábíyèsí.
Ẹ lọ kọ́lẹ̀ ìran ẹjọ́ wà ní láìbùrì, bóyá Ọlọ́run rán mi iṣẹ́, bóyá mo rárá mi kẹlọ́kọ́lẹ̀.
Ṣe rí nǹkan tí bàbá ṣe, nǹkan tí mi náà sọ náà nìyẹn pé ẹ jọ̀ọ́, ṣe rí gbogbo àwọn nǹkan yẹn ṣáà ló máa save ẹ, wá ibì kan save ẹ̀ sí, kẹ save ẹ̀ sórí fóònù yín. Mo sọ pé kẹ save ẹ̀ sórí Facebook yín so that tó máa dìgbà yẹn, ẹ lọ máa wú wá ń bẹ̀ lórí Facebook yín, ẹ̀yin náà lè sọ pé yes, òótọ́ ni.
Ọba láyé àtijọ́, ìlú ló máa ń fi wọ́n jẹ o. Òjòyè ìlú ló pé èyí tí gómìnà wá ń ṣe tá a mọ́ aláwọ̀. Olúwa àwọn ọmọ ogun sọ fún mi, wọ́n á criticize mi bá ṣe ń ṣe tẹ́lẹ̀ o. Mi ní ṣaláìsọ wọn bá wọn bá mass burial la máa ń rí tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá ní àgbáyé, ó wá di mass coronation.
Bẹ́ẹ̀ ni.
Ọpẹ́ ọba ṣẹtẹ́rà tí mo rí i pé yóò da yóò òun yóò ọba tí wọ́n yàn ní ṣẹtẹ́rà, òun yóò fi bá àwọn gómìnà tó bá ń bá ipò ọba jà, tó kọjá ọ́fíìsì ẹ̀, tó jẹ́ pé ipò ọba gángan lòun fẹ́ máa bójútó ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá, kó máa bá wọn jà. Ẹ lọ́kọ́lẹ̀ ní ti Sunday Ìgbòho, mo béèrè Olúwa, kí ló dé tí ìyá Sunday Ìgbòho kú ádọ̀ tiẹ̀ dàgbà nínú ìjì?
Ẹ̀rí pa Ọlọ́run ṣì nífẹ̀ẹ́ àwọn ọba wa.
Olúwa ní òun fi ẹ̀mí màmá yẹn ra ẹ̀mí Sunday Ìgbòho padà ni. Ṣèbí mo sọ fún ẹ ní ọdún kẹrin pé mo rí i pé àwọn méjì tán capture tán jà fún òmìnira orílẹ̀-èdè ilẹ̀ wọn, pé ẹnìkan máa kú sínú ìyẹn, pé òun fi ẹ̀mí màmá yẹn, òun fi yí ikú yẹn dànù lórí ẹ̀. Kí n máa gbàdúrà fún Ọlọ́run àwọn ọmọ ogun dẹ̀ ní kí n
Kábíyèsí. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi gbàdúrà fún Chief Sunday Igboho Òòṣà. Ṣe ti rí pé Ọlọ́run máa ń ṣe nǹkan tiẹ̀ tí kò sí bọ́lọ́run ṣe máa ṣe nǹkan tiẹ̀ tí ò ní fi àyè ọpẹ́ lẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ ṣàgbọ́n kan tó sọ, ó ní Ọlọ́run mú, ó fi ìyá yẹn, ó fi rọ́pò Chief Sunday Igboho ni. Bẹ́ẹ̀ ni, kò lè yé yín àbí? Ó yẹ kó ti yé yín. Ó yẹ kó ti yé yín because Ọlọ́run sì ní Chief Sunday Igboho, Ọlọ́run sì ní wọ́n lò. Bẹ́ẹ̀ ni, ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹnìkan sọ̀rọ̀ kan sí Chief Sunday Igboho láìpẹ́ yìí, láìpẹ́ láìpẹ́, ọjọ́ yẹn wà lọ́wọ́ mi o. Tí n bá bọ́ta fún ẹni yẹn, ẹni yẹn á fẹ́ lè kó sómi. Mo filẹ̀ sí ẹgbẹ́ kan báyìí, mo filẹ̀ sẹ́gbẹ́ kan ni. Ìwọ lọ, ẹni tí Ọlọ́run rán, ìwọ wá ń tọwọ́ bọ̀ lójú, wá ń sọ yamayama torí pé ẹ ti da gbogbo ẹ. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Ẹ jẹ́ ká máa gbélé lọ, ẹ jẹ́ ká máa gbélé. Ẹ máa ṣe padà mú ọ̀rọ̀ yẹn wá fún wa, káwa náà wá gbọ́. Mo wá fẹ́ kẹ́ máa wá mi blast máa yẹn.
sọ fún Sunday Igboho kó padà, kó gba Ọlọ́run gbọ́, kó fàyè ẹ̀ fún Kristi, òun sì ní tóun fẹ́ lò fún lọ́jọ́ ọ̀la. Take note. Ẹ jẹ́ message káwọn àyànfẹ́. Ọba àwọn bá dẹ̀ ní kí n sọ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run kárí ayé pé tá a bá nǹkan mẹ́ta ní ọ̀nà àbáyọ fún ìjì Nàìjíríà. Èkíní, kí Nàìjíríà ó yí padà, kí wọ́n yí padà nínú ìwà búburú àtẹ̀ṣẹ̀.
Wọn lè yí padà. Ìwà corruption.
Èkejì, kóun pín Nàìjíríà, pé ọ̀nà àbáyọ méjì yẹn ni.
Kó pin gan la fẹ́. Bẹ́ẹ̀ ni, kó pin ni.
Ẹ̀kẹta, bóyá kóun fi àánú dá sórílẹ̀-èdè,
Ṣe rí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá tòótọ́ lórí ohun tí bàbá ń sọ lọ́wọ́lọ́wọ́ nísìn bíi tọ́lọ́run fi hàn hàn yìí pé ìdá kóun fi àánú dá sí ọ̀rọ̀ Nàìjíríà, àbí kóun, ẹ jẹ́ n tuntun gbọ́n, ẹ jẹ́ kí n tuntun play dáadáa kẹ́ ẹ gbọ́, ẹ jẹ́ n tún sẹ́yìn díẹ̀.
kí wọ́n yí padà nínú ìwà búburú àtẹ̀ṣẹ̀.
Wípé kí wọ́n yí padà nínú ìwà búburú wọn, àbí kóun pin, àbí kóun fún àánú dá sí. Ẹ jọ̀ọ́, ẹ mọ iye ọdún tí àwọn èèyàn ti ń gbàdúrà yìí pé kí Ọlọ́run yí Nàìjíríà padà tí ò yí padà. Ẹ mọ iye ọdún tí wọ́n ti ń gbà láti ìgbà táwa ti kéré la ti ń sọ pé we are the leader of tomorrow. Ọlọ́run gbàdúrà fún orílẹ̀-èdè wa. Ṣèbí Tọ́pẹ́ Àlàbí ṣèmọ́kọrin gbà náà, wọ́n ní orílẹ̀-èdè wa gbàdúrà kó mọ́ wọn lórí, kọlọ́run gbàṣẹ lọ́wọ́ èṣù tó ń fúngun mọ́. Kò sẹ́ni kankan tó ń fúngun mọ́ Nàìjíríà, àwọn fúnra wọn náà ló ń fúngun mọ́ra wọn láti lè fi pa àwọn lẹ́mẹ̀kúnnù lẹ́kùn. Ṣe rí àdúrà tí máa fẹ́ kí àwọn ayọ̀mọ Yorùbá gidi máa gbà ní wípé kí Nàìjíríà pín. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan fún Nàìjíríà mọ́. Mo ti sọ̀rọ̀ yìí láti last year nígbà yẹn pé Ọlọ́run ti fa ìjọba Nàìjíríà ya tipẹ́tipẹ́.
Ẹ má jẹ́ ká gbàdúrà pé kọ́lọ́run fi àánú dá sí i. Ẹ má jẹ́ ká gbàdúrà yàrá. Ẹ jẹ́ ká gbàdúrà pé ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tó máa mú kí Nàìjíríà pín, tó máa mú kí Yorùbá Nation lọ. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa gbà bẹ́ẹ̀. Tó bá tiẹ̀ máa dúró àgbà, ìwọ̀nba tó bá lè fẹ́nu ẹ̀sọ̀, because gbogbo wa pátápátá báyìí, kò sẹ́ni tí ò ní àṣẹ lẹ́nu. Tó bá béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run tọkàntọkàn, tó lọ ṣọ́ọ̀ṣì, tó lọ mọ́ṣáláṣí, tó lọ sí Ìbàdàn babaláwo rárá, kó fẹ́nu ẹ béèrè nǹkan pẹ̀lú ẹ̀dùn ọkàn, náà á gbọ́. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa gbàdúrà ìpèsè àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tó máa mú kí Nàìjíríà pín, tó máa jẹ́ kí Yorùbá Nation lọ. Nǹkan tó kù ní ìsìn nìyẹn. No mercy mọ́ fún Nàìjíríà. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni, òun ni ká jẹ́ ká máa gbàdúrà ká náà máa fi àánú wo Nàìjíríà mọ́ o. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tó máa mú kí Nàìjíríà pín náà, ah, ó tó gẹ́, kí kálukú wa máa lọ nílẹ̀, kí Yorùbá lọ lọ́tọ̀, kí Yíbò lọ lọ́tọ̀, káwúsá lọ lọ́tọ̀, káwọn ẹranko yẹn náà lọ lọ́tọ̀. Bẹ́ẹ̀ ni, òun ni ká máa gbàdúrà o, ká náà máa fi àánú kó máa fi wo Nàìjíríà mọ́, because àìjẹ àwọn aláìṣẹ̀ tí wọ́n ń jẹ ìyà, nǹkan tó ń ṣẹlẹ̀ ó ti ń pọ̀ jù.
Èkejì, kóun pín Nàìjíríà, pé ọ̀nà àbáyọ méjì yẹn ni. Ẹ̀kẹta, bóyá kóun fi àánú dá sórílẹ̀-èdè.
Àní ìdáná.
Olúwa ní nǹkan mẹ́ta tí mo lè fi gbàdúrà.
Kò ní ìdí àánú rárá.
Mo bí Olúwa, àwọn wòlíì tó ń ríran gbàdúrà fún Jésù. Olúwa ní wòlíì olóṣèlú ni á. Àwọn olóṣèlú ló gbìn wọ́n sínú wòlíì. Ohun olóṣèlú náà ń sọ kì í sóhun èmi Ọlọ́run.
Mo rò bóyá gbọ́ bẹ́yẹn, àwọn pásítọ̀ tó máa ń predict lẹ́ tí ń gbọ́ yẹn o. Wọ́n máa ní, ah, ìjọba Tinubu ó máa dáa, ìjọba Tinubu ó máa ṣe kíní kan. Ọlọ́run lòun ò ràn yín iṣẹ́, wọ́n ti lọ gbowó fún yín lẹ́yìn kẹlẹ̀ wọ́n máa preach nǹkan tó yẹ kẹ́ máa preach jáde. Ọlọ́run máa na gbogbo yín lẹ́gba ni.
Ẹ lọ kọ́ ẹ lẹ́ o, ẹ̀yin ọmọ Ọlọ́run, nítorí Olúwa rán mi sí yín nìyẹn. Ẹ wá gbọ́ o, ọba àwọn bá dẹ̀ tó sọ fún mi, mo ti sọ fún yín. My number remain the same, 08238030562. My name remain the same, Iṣẹ́ ìnáṣí Olúwa gbé mi.
Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ máa pè wọ́n ní o.
Ẹ má gbàgbé o, ọba àwọn bá sọ fún mi o wípé bí a fẹ́ bí a kọ̀, ilẹ̀ Yorùbá yóò dúró. Ó lè tó lè yá mi máa àkókò yẹn o. Ẹ̀yin ọmọ Ọlọ́run, má gbàgbé o, ẹni ẹ fẹ́ máa rí mi, ẹ fẹ́ rí mi ẹ.
Ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ṣe bàbá ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, bí Fúlàní gbógun, kí Tinubu gan ṣe tiẹ̀. Ẹ fẹ́ mò ń balance, mò ń ẹ fẹ́ try mi ni. Kí Tinubu gan ṣe tiẹ̀, ẹ kí kálukú máa ṣe tiẹ̀, káwọn Fúlàní máa ṣe tiwọn lọ́tún lọ́sì. Ọlọ́run ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ṣe kí ni, bẹ́ẹ̀ kọ̀, Yorùbá Nation ṣe kí ni, á dúró. Bẹ́ẹ̀ ni. Ṣe mọ̀ pé àwa náà máa ń sọ kò sígbà tí màá máa ṣe fídíò, máa ní sẹ́ẹ̀, máa ní Yorùbá Nation máa dúró sẹ́ẹ̀, àwa la mọ̀ tá a rí. Ẹ forget about pé ẹ wọ́n ní àwọn bàbá, wọ́n ní àwọn tó máa ń dán sọ̀rọ̀, tó jọ máa ń ṣe àwọn coordinator àwọn. No, ẹ forget about it. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ yẹn kọ́ lélẹ̀. Mi ò ní any coordinator àbí any group tá a jọ ń ṣe meeting pé ẹ ibi báyìí ni Yorùbá Nation kù sí. No. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá ti fi ìran Yorùbá Nation hàn, ó máa dúró tán ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ó máa dúró tán pé sẹ́ Yorùbá Nation, no going back ni. Mo lérò pé òun náà lẹ́yìn náà ṣùgbọ́n ní ìsìn tí bàbá sọ pé Ọlọ́run ní Yorùbá Nation ó lè pẹ́ o, ó lè yá o, Yorùbá Nation máa ṣe kí ni, ó máa dúró. Àdúrà tí mo wá fẹ́ kí gbogbo wọn máa gbà ní wípé kí Ọlọ́run jẹ́ kó yá ní kíákíá, kó ṣojú ẹ̀mí wa, ká má ti di arúgbó kùjọkùjọkùjọ kí Yorùbá Nation tó dé. Àwọn tá à ń dààmú lórí Yorùbá Nation, tá à ń ṣà ń ṣe gbogbo ẹ̀ kí gbogbo ẹ̀ lè jọra wọn. Bẹ́ẹ̀ ni, káwa náà jọ rẹ̀ nígbà tá a sì kéré, tá a sì yọ̀ǹgì báyìí. Ẹ jẹ́ ká máa gbàdúrà pé ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ sẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó máa jẹ́ kí Yorùbá Nation dé ní kíákíá, kí ìṣẹ̀lẹ̀ yẹn kó ṣẹlẹ̀. Ìdàrúdàpọ̀ tó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà tó máa jẹ́ kí Yorùbá Nation dé kíákíá, òun ni ká máa gbà. Àdúrà yẹn ni ká máa gbà. Ṣẹ́yìn tẹ̀ ṣe sọ pé bóyá wọ́n Nàìjíríà, ẹ gbàgbé o, wọ́n Nàìjíríà kill you there. Mo máa sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, abẹ́ mọ bí gbogbo nǹkan ṣe ń lọ nísìnyí ni. Ṣèbá àwọn sọ́jà kan tán lọ́ fẹ́ lọ sí níbo náà ti fẹ́ lọ jà tí president yìí ṣe gbé borùn, ẹ má bínú, tí president yìí ṣe gbé borùn lọ sí nǹkan tí ó kàn. Ṣèbá àwọn sọ́jà kọ́kàn, àwọn sọ́jà Nàìjíríà kọ́kàn lọ view bẹ̀, kọ́kàn lọ wo nǹkan tó ṣẹlẹ̀ rí, wọ́n ti pa wọ́n down just like that. Nothing, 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 nothing tó máa fún wọn, fún family wọn. Àwọn sọ pé kí Nàìjíríà pín, àwọn idiot kan wá ń sọ̀rọ̀ lẹ́yìn, wọ́n wá ń sọ̀rọ̀ bí ẹni tó rí ẹ̀ ò pé. Àti tẹ́lẹ̀ mi bá sọ̀rọ̀ báyìí, máa wò pé wow, ṣé èèyàn ló ń sọrú ọ̀rọ̀ báyìí lẹ́nu? Máa sọ fọ́kọ mi ní sùúrù o, ṣé ìgbà tẹ́ni yìí sọ̀rọ̀ ṣó dorí kodò ni? Because some people kò máa sọ trash lẹ́nu ni. Wọ́n ní, ah, Èèyàn ló sọ̀rọ̀ báyìí, ṣé ni yóò ronú rárá rárá kó tó sọ̀rọ̀ jáde ni? Ṣe ló dàbí pé ọmọ orí ẹ̀ báyìí, wọ́n kọ orí ẹ̀ sílẹ̀ lẹ̀, ó forí dólẹ̀, ó wá kásẹ̀ sókè bá àtọwọ́ àtọwọ́, ó wá ká ẹsẹ̀ méjèèjì sókè, ó wá fẹ̀ díẹ̀ sókè báyìí, tó jẹ́ pé tí ò fi mọ̀ nǹkan tó ń sọ lẹ́nu. Èmi á sọ wípé àwọn ọmọ Yorùbá, ẹjá má mi kan, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Ṣe rí ọ̀rọ̀ kan, mo gbọ́ ọ̀rọ̀ kan láìpẹ́ yìí, mo gbọ́ ọ̀rọ̀ kan láìpẹ́ yìí. Ẹni yẹn ní pé ìgbà tó ń sọ pé ẹ Àfọ̀njá ṣépè fún kinní kan, ẹ ti mọ ọ̀rọ̀ yẹn ti yé wa, ẹ Àfọ̀njá ṣépè fún Yorùbá pé ẹnu wọn lẹ́kọ̀ọ́ tó dànù. Àfọ̀njá yìí wọn ló ṣépè fún Yorùbá? Àfọ̀njá yìí kan kò ṣépè fún Yorùbá. Àtẹnujẹ àti ìjẹkújẹ tí àwọn Yorùbá fẹ́ jẹ, òun ni òfin jẹ́ kí kò fi jẹ́, òun ni òfin jẹ́ kó fẹ́ kí Yorùbá nation dúró. Torí ìjẹkújẹ, ìjẹ bámúbámú ni mo yọ, mi ò mọ̀ pé bí pọmọ ẹnìkan kan. Ìjẹ òṣì, ìjẹ àbùkù, ìjẹ ìranù, ìjẹ tó tún máa rẹ́ ọmọ làkejì jẹ. Bẹ́ẹ̀ ni kí la wá ń sọ? Àwọn ni ẹ kíní kan ṣépè fún kíní kan nípa ni Yorùbá ò lè kó. Ẹ gbàgbé o. Eré gbogbo àwọn ẹni ọ̀sẹ̀ yẹn lọ tutọ́ ẹ̀dá ẹni Yorùbá kò, ẹni Yorùbá dẹ̀ nífẹ̀ẹ́ ara wọn. Bẹ́ẹ̀ mo sọ fún yín, Yorùbá máa accommodate tá a ṣe títí títí ló jẹ́ kókó, òun ló ń kó bá wa báyìí. Ẹni yẹn ní pé Yorùbá, tí Yorùbá bá ní yàrá méjì, yàrá méjì sitting room kan, ó prefer kó fún àwọn àlejò yẹn ní yàrá méjèèjì yẹn, kó wọn àtàwọn ọmọ lọ sùn sitting room. Níbi táwọn accommodate àwọn èèyàn dé, ẹ́ níbi táwọn accommodate àwọn èèyàn dé, àwọn accommodate wọn ní ìsìn bá àwọn afẹ́ wá lálẹ́ wa lọ́wọ́. Ìgbà tó wá fẹ́ wá là òní lọ́wọ́ làwọn olórí burúkú kan tó wá gbé ọ̀rọ̀ ẹ̀sìn wọnú ẹ̀, kò ní dáa fún yín. Ẹ́ àwọn afẹ́ máa làlẹ́ wa lọ́wọ́, àwọn náà wá ń pàtàn orí burúkú. Mi ò dẹ̀ blame wọn náà, tí ìbá ṣe pé àwọn ọmọ Yorùbá oníjẹkújẹ, àwọn alájẹsẹ́, àbáwọn ṣe wọn sọ Yorùbá yẹn, àwọn ọ̀ka ènìyàn, àwọn kẹ́ni má ní, àwọn ọ̀dàlẹ̀ ènìyàn, tí ìbá ṣe torí ẹ̀ ni, ṣó yẹ kí àwọn Fúlàní wọn máa fọwọ́ lálẹ̀ fún wa nílùú wa ní kó máa sọ pé yẹ wọn gbọ́dọ̀ ṣọ̀ṣun nílọrin, wọn gbọ́dọ̀ ṣe kíní kan nílọrin? Kí ló dé náà? Kí ló dé? Kí ló dé? Anyway, wọ́n máa ní àwọn Yorùbá máa sọ̀rọ̀ kan pé ọ̀run yàbọ̀ ní o, kò ń ṣẹgbẹ́ ẹnìkankan. Ṣe rí ẹ̀yin tó jẹ́ pé Yorùbá gidi ni yín tòótọ́ o, tó jẹ́ pé Yorùbá ọmọ Yorùbá ni yín, ẹ̀jẹ̀ Yorùbá náà fi bí yín, àti bàbá àti ìyá Yorùbá ni yín, mo mọ̀ pé ẹ̀yin máa sọ̀rọ̀ tó ní làákàyè. Ṣe rí àwọn kan wà tó jẹ́ pé ẹ̀jẹ̀ Yorùbá àti Fúlàní náà fi bí wọn, ẹ̀ tí mo àwọn yẹn ni wọn ní ọpọlọ. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, kò yẹ kéèyàn máa dá wọn lókun, yẹ kéèyàn tiẹ̀ máa wọ ọ̀dọ̀ wọn rárá. Ẹ́ lórílẹ̀‐èdè wa nísìn, ẹ̀yin náà ti rí bó ṣe ń lọ báyìí, wọ́n mú ta lọ lọ́rùn. Kí ni máa yẹn ti sọ? Ṣèbó ya Báíbù ni, ṣèbó wà rẹ̀ ló fi rà, àmì ó ya Quran, ṣèbó wà rẹ̀ ló fi rà. Ẹ ó sọ̀rọ̀ sí lágbájá. Free wọláwà now, you can talk whatever you want to talk, you can say whatever you want to say. Ẹ mọ̀ ẹgbẹ́ kan tó ṣe fún dáadáa, wọ́n fẹ́ fi kó àwọn yòókù, wọ́n fi pa wọ́n lẹ́nu mọ́ ni pé so that wọn ò ní lè máa sọ̀rọ̀ mọ́ sí ànábì. Ṣọ́ máa ń gbèjà Ọlọ́run ni? Wọn kì í gbèjà Ọlọ́run náà. Kò sẹ́ni tó lè gbèjà Ọlọ́run láéláé, àfi kọ́ lọ́n gbèjà rẹ̀. Ṣó níwọ̀n tó tún gbèjà Ọlọ́run, tó bá ṣọ́ra, wàá tún jẹ́ ìyàlé lórí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ah, ó máa ṣe rẹ́. Mo fẹ́ bọ́ ọ̀rọ̀ gidi ni, mo ń calm ara mi down ni. Ṣe rí, oh my goodness, ṣe rí ọ̀rọ̀ ta lọ́lọ́run tó ṣẹlẹ̀ yìí, ó ní ìdí tọ́lọ́ fi jẹ́ kó ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run fẹ́ la àwọn kan lójú láti mú wọn kúrò nínú ìgbèkùn ẹ̀sìn tí wọ́n wà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ọ̀rọ̀ ta lọ́lọ́run tó ṣẹ̀ṣẹ̀ rẹ̀ pé ọ̀rọ̀ ta lọ́lọ́run ó mi gbogbo orí íńtánẹ́ẹ̀tì báyìí gbìgbìgbìgbì báyìí ni. Lójú ni láti yan wọn kúrò nínú ìgbèkùn ẹ̀sìn, gẹ́gẹ́ mo ṣe sọ. Ṣe ní láti ìgbà tí ọ̀rọ̀ ta lọ́lọ́run tó ṣẹlẹ̀, thousands of people ló ti fi Muslim lẹ̀. Ẹ lọ béèrè, máa kọ́ comment pé ṣe ní gbàdọ̀ ti mú ti alọ́lọ́run àtòun àtìyàwó òun àtàwọn ọmọ òun, àwọn ti fi Muslim lẹ̀, báwọn ò ṣe Muslim. Kì í ṣe máa yẹn nìkan o, wọ́n pọ̀ bíbà. Wọ́n náà ti fi Muslim lẹ̀, gbogbo family òun àtìyàwó àtọmọ àtẹ́rìtì, wọ́n náà ti fi Muslim lẹ̀. Ẹnìkan wọ́n àwọn olórí burúkú yẹn, ẹnìkan wọ́n comment pé, ah, side ibo ló wà tó dáadáa pé Ògùn, níbo ni ìlú tẹ́ni yìí wọ́n? Ẹni yẹn dárúkọ ibi tó wà. Ẹ má jẹ́ kí n sọ, ẹni yẹn ṣàdárúkọ ibi tó wà. Ẹnìkan wọ́n comment náà dẹ̀ pé side ibo ló wà ń bẹ̀, so kó lọ́ọ́ bá nìyẹn o. Àwọn ẹlẹ́sìn wọ́n máa kọ́ wọn l'abroad. Wọ́n máa yẹn ní òun tòun, òun ti yọwọ́ nínú ẹ̀sìn àtìgbà kan ti mú ta lọ lọ́hùn yìí pé òun ti jáwọ́ nínú Muslim, kó kàn change orúkọ ẹ̀, ìyẹn nìkan ni ò easy, but ó máa sì padà ṣe. Ó wá ń pe àwọn ọmọ ẹ̀ tó wà Nàìjíríà pé ẹ̀yin ọmọ òun àtàwọn ọmọ ọmọ ẹ̀ pé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ẹ má lọ lé kéwú mọ́. Ṣètìlí gbọ́dọ̀ bí ṣeréṣeré. Ó ní àwọn ọmọ òun kọ́ má lọ sílé kéwú mọ́, kọ́ má lọ sẹ́ni wí ẹ̀ mọ́, kọ́ jókòó sílé wọn. Ṣé wọ́n ti ń fi Ìsìlámù lẹ̀ àbí wọ́n ti ń fi lẹ̀ báyìí? Ṣe ni pé wọ́n ti ń fi Ìsìlámù lẹ̀ díẹ̀díẹ̀? Thousands of people tó ti fi Ìsìlámù lẹ̀ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ó yá, ibẹ̀ làwọn kan ti sọ pé ẹ wọ́n polongo ẹ̀sìn, ẹ̀sìn òṣì wọn náà polongo. Àní ọbẹ̀lẹ̀dẹ̀ sọ̀rọ̀ nínú yàrá ẹ̀, kó kúnlẹ̀ kó bọ́lẹ̀dẹ̀ sọ̀rọ̀. Kọ́lọ́n dẹ́gbẹ̀ títí ẹni pé kò ní ìwà mímọ́. Má bọ́ ọmọlàkejì nínú jẹ́, má ba nǹkan tó bá yẹ kó ọmọlàkejì ní, má fà wá sẹ́yìn. Ẹ má wá ìdùnnú ènìyàn, má wá ìbàjẹ́ ènìyàn, má jẹ ọmọlàkejì lẹ́sẹ̀. Wàláì, tó bá jẹ ọmọlàkejì lẹ́sẹ̀, tó hùwà ìbàjẹ́ sọmọlàkejì, tínú ẹ mọ́ sí gbogbo ènìyàn, téèyàn ṣẹ̀ tó pé alágbájá òṣèmí, kó tọ́ kó tọ́ síbẹ̀, wàláì, kò sí kan tó bọ́ lọ́run sọ tọ́nà ò ní gbọ́. Kí láǹfààní ẹ̀sìn tẹ́ ń ṣe àbẹ́sìn lẹ́ ń ṣe tí ò mú kankan wá? Ẹ wo Nàìjíríà pẹ̀lú bí ẹ̀sìn ṣe pọ̀ tó ní Nàìjíríà lénìí. Ẹ rí pé Nàìjíríà gan-an corruption pọ̀ jù. Gbogbo àwọn governor wa corruption, president corruption, gbogbo wọn corruption, àwọn youth corruption, gbogbo wọn corruption, bàbá àgbà corruption, àwọn olóṣó corruption, gbogbo wọn corruption. Nàìjíríà dẹ̀lẹ̀ sí pọ̀ sí jù. Ẹ wá wo ìlú táwọn wà, gbogbo state wa bó ṣe tóbi tó yìí, ṣọ́ọ̀ṣì mẹ́ta péré ló wà níbẹ̀. Tẹ́ bá dẹ̀ máa ráwọn tó máa lọ síbẹ̀, àwọn àgbàlagbà ni, àwọn àgbàlagbà, àwọn àyà arúgbó tán ti bẹ́ǹdì yìí báyìí, àwọn ló ń lọ bẹ̀. Àwọn ọ̀dọ́ kálukú ń jámájámá ṣiṣẹ́ wọ́wọ́ gbé ká tó gún ẹ ṣe gbáṣàwo ni. Ẹ wá mú ọ̀rẹ́ sìn, ẹ wá mú, ẹ wá gbé lórí. Ṣẹ́rẹ́ jẹ́ kí n sọ kọ́kọ́ fún wa. Ẹ má bínú pọ̀rọ̀ mi pọ̀ lálẹ́ lẹ́ni yìí. Àsìkò ọ̀rọ̀ tó láti sọ ni mo fẹ́ bọ́ fún wọn ni. Ṣẹ́rí, ṣé ẹ tí gbọ́ pé nínú Ìlọrin tí wọ́n ti mú ta lọ́lọ́, tó mú ta tó gbé ta lọ́lọ́ láti Ìbàdàn tó gbé lọ sí Ìlọrin? Ṣé ẹ ti gbọ́ yí pé àrá ti sán pa àwọn àjà? Oh my goodness, ah, ó máa ṣe o, mo jẹ́rìí Ọlọ́run mi. Bẹ́ẹ̀ ni, ṣe gbọ́ pé àrá ti sán pa àwọn méjì ń bẹ̀? Ẹ fi wọ́n lẹ̀, ẹni tó bá bí wọn dá kó má tún ta lọ́lọ́run lẹ́nu kíákíá, àrá máa sán pa gbogbo wọn dànù ni. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ lọ jó, ẹ lọ ṣe kí ni, ẹ lọ múra gidi, because wọ́n fẹ́ wá, wọ́n ń gbógun bọ̀ gidi ni. Wọ́n fẹ́ pa ìṣẹ̀ṣe rẹ̀, irọ́ dẹ̀ lọ pa, wọn ò lè pa ìṣẹ̀ṣe rẹ̀. Bẹ́ẹ̀ ni, because kí Christian tó dé, kí Muslim tó dé, òun ni ìṣẹ̀ṣe ti wà. Bẹ́ẹ̀ ni, ara ìṣẹ̀ṣe tí a ò follow mọ́, òun ló ń kó bá ayé wa nísìn. Ẹ má jẹ́ n parọ́ fún yín. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì bóyá ẹlẹ́dàá ò gbà kó máa gbé nǹkan sórí, ẹlẹ́dàá ò gbà kó ẹlòmíì máa gbé nǹkan sórí àbí kó máa yáṣọ wọ̀, kó máa ṣe kínní. Bọ̀ǹgbà tó ti jẹ́ Christian, tó ti jẹ́ Muslim, ṣó máa mọ̀ ni? Ṣùgbọ́n tó bá jẹ́ pé èèyàn ọ̀nà ìṣẹ̀ṣe ló wọ̀n, wọ́n ti wọ àkọsẹ̀jáyé, wọ́n sọ pé lágbájá ọmọ yìí tó bá dé láyé o, nǹkan báyìí báyìí ni ó gbọ́dọ̀ máa ṣe, kan báyìí ló máa ṣe tọ́nà máa fi là fún. Ṣùgbọ́n gbogbo ọ̀dà ojú gbogbo ẹ̀dùn kò lẹ̀, wọ́n á sọ pé kán máa gbẹ́sìn, kán máa kírun, kán máa lọ ṣọ́ọ̀ṣì, kán máa ṣe kíni, kán máa ṣáà máa ṣe gbogbo nǹkan tó ń wọ̀n káàkiri. Ìlú tí ẹ̀sìn pọ̀ jù, tán fi ẹ̀sìn múlẹ̀ jù, òun náà ni wàhálà pọ̀ jù bẹ̀, òun náà ni wàhálà pọ̀ jù, òun náà làwọn yahoo yahoo pọ̀ jù, òun náà làwọn olóṣó pọ̀ jù. Bọ́ ṣe ń gbé, bọ́ ṣe bí wọ́n ṣe ń gbé àwọn ọmọ ẹlòmíì lẹ́nu lọ́n gbé wọn lọ́la, lẹ́ máa bórí èèyàn, lẹ́ máa bá gbogbo ẹ̀. Èyí tí wọ́n á ṣe tán, tí wọ́n á sọ pé kán máa gbẹ́sẹ̀. Ẹ̀rí pé wọ́n ti fẹ́ sọ Nàìjíríà di Islam country. Ẹ máa dẹnu lẹ̀ dáadáa kẹ́ máa wò. Ẹ kàn máa jíjọ́ kan ní tó yẹ pé anybody tó bá ti sọ kankan máa gbé yín lẹ́yọ kankan ni. Tí wọ́n bá lè jáwọ́ mọ́ ṣe wà yẹn, máa jásẹ̀. Bẹ́ẹ̀ ni, èmi ò ní ká má wà fún mi o, ẹ wá fún mi, ẹ̀yin especially ẹ̀yin Muslim yẹn, ẹ̀yin tó jẹ́ ọmọ àlè Muslim yẹn, tẹ máa ṣe bí ẹni tó rí òpè, tẹ máa sọ pé ẹ̀ ń gbèjà Ọlọ́run. Ṣọ́ máa ń gbèjà Ọlọ́run ni? Ọ̀n kì í gbèjà Ọlọ́run náà. Ọlọ́run tó ga rẹ̀ gbé àbẹ́ni pé Ọlọ́run ti gbèjà rẹ̀ gan báyìí. Ẹ̀ tí mọ̀ pé ńgbà tó mú ta lọ́nà ní ìsẹ̀ mọye thousands of people tó ti fi kíní lẹ̀, tó ti fi Muslim lẹ̀. Ẹ̀gbọ́n tó náà máa gbèjà rẹ̀ ní ìsẹ̀ nípa àti sọ fún àwọn méjì níbẹ̀. Ẹ má lọ fi ta lọ́nà lẹ̀, ẹ̀yẹ tó ẹ̀yẹ jẹ́ kó lóṣù kan bẹ̀yẹ pẹ́rẹ́. Ìgbà tí gbogbo yín bá máa kú tán lẹ́yẹ kọ̀ọ̀kan, ẹ̀ mọ̀ pé Ọlọ́run wà lẹ́yìn ta lọ́lọ́run. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ wá jẹ, ẹ máa sọ pé kíní táwọn èèyàn bá ti sọ̀rọ̀, ẹ máa ṣọ̀rọ̀ ẹnu wọn, ẹ máa mú, ẹ máa ṣọ̀rọ̀ ẹnu wọn, ẹ máa fi máa mú wọn fún kíní, ẹ máa lẹ́yìn gbèjà Ọlọ́run àbí kíní. Gbogbo yín tẹ̀ sọ̀rọ̀ yìí, ẹlòmíì ní onídè nídìí, bẹ́ẹ̀ ni ìfúnpá gbogbo ẹ̀, ẹ̀jẹ̀ pẹ̀lú ayín náà fà ẹ́ títí tí àfà bá lọ, táfà bá lọ sí ibì kan sọmọ lórúkọ lásán, ẹni bó ṣe máa jà sọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó náà níbi aláfiṣe. Ìwà tó bá mi adé pé kíní kan máa nọra wọn ní nǹkan ni, kí wàá ló dé, kí wàá ló dé, kí kálukú ṣẹ̀sìn tó wùn náà. Wọn kì í force ẹ̀sìn léyàn lórí. Ṣe tó wùn ẹ̀, ọ̀nà tí kálukú bá Báìbù kan sọ, ó lẹ́ni tó bá rìn ní straight, òun máa bá rìn ní straight. Ó lẹ́ni tó bá rìn ní wíwọ́, òun máa bá rìn ní wíwọ́. So ọ̀nà tí Ọlọ́run fi ń bá kálukú rìn ọ̀tọ̀ọ̀tọ̀ nínà. Let the ìṣẹ̀ṣe do their own, let the Muslim do their own, let the Christian do their own. Tí bá ṣe pé People yìí, anyway, ó yẹ ká ti mọ̀ pé àwọn Fúlàní làwọn àwọn idiot tó ń ṣe gbogbo rádaràda yìí, torí ọmọ tó jẹ́ ọmọ ọkọ Yorùbá ò lè máa ṣe nǹkan tó ń ṣe yìí. Nígbà tí ṣe pé orí ẹ̀ fẹ́ burú. Bẹ́ẹ̀ ni, ọmọ ọkọ Yorùbá tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá ò lè máa ṣe nǹkan táwọn people yìí ṣe. Àwọn ọmọ àlè tó ti mix mọ́ Yorùbá wọn náà lọ ṣe nǹkan tó ń ṣe yẹn. Ẹ jẹ́ lọ sọ fún wọn kán dáwọ́ dúró o. Kán ṣe kí ni? Kán dáwọ́ dúró, kán bà kàn dín nínú yọ gbogbo fúrúgẹ́gẹ́ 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 tó ń ṣe yẹn. Anyway ṣá, kò lè dùn mí fún wọn, kò lè dùn mí fún wọn. Anyway, ẹ má bínú pé ọ̀rọ̀ mi pọ̀ lẹ́nìí, bó ṣe wá bẹ́ẹ̀ lẹ́nìí nìyẹn, bá mi gbà bẹ́ẹ̀, ẹ má bínú. Ẹ má mi ò gbàgbé o. Ẹ jẹ́ ká máa sọ wípé wàhálà tó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó máa mú kí Nàìjíríà pé, tó máa jẹ́ kí Yorùbá Nation lọ, ṣètì pé mo gbàgbé ọ̀rọ̀ mi, tó máa jẹ́ kí Yorùbá Nation lọ, kọ́nà jẹ́ kó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Tó bá wá ṣẹlẹ̀, jẹ́ ká máa gbàdúrà pé àtẹ̀mí àtọmọ mi o, àtẹ̀bí mi o, ẹ̀jẹ̀ wa ò gbọ́dọ̀ ṣe kí ni, ẹ̀jẹ̀ wa ò gbọ́dọ̀ lọ sí. Ṣó ń yé wa bẹ́yẹn? Àdúrà ta nídìí láti gbà ní o. Ṣe rí ọ̀rọ̀ bàbá yìí, ẹ má kó dànù o. Ẹ má ṣe kí ni, ẹ má kó dànù rárá. Ẹ má sọ pé ó dé tọ̀. Àwọn kan ṣì máa sọ pé ta ló ń sọ̀rọ̀, ọ̀rìn ìran gidi ní ṣe ọ̀rìn ìran gidi ṣáṣáṣá. Nǹkan tẹ́lẹ̀ mi máa sọ nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Ṣe rí, tí Ọlọ́run bá ń fi ìran tí ò dáa hàn ènìyàn, kí onítọ̀hún kó gbé ìgbésẹ̀ láti ṣe àtúnṣe kí ìran yẹn kó má bàa wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n mo mọ̀ wípé kò sẹ́ni tó fẹ́ ṣe àtúnṣe ní Nàìjíríà. Ìran tí bàbá yìí sọ yìí wà láyọ̀ máa wá sí ìmúṣẹ láìpẹ́ ẹyọ kan báyìí. Ẹ jẹ́ ká jọ máa wò ó. Ẹ jẹ́ má gbàgbé wípé ọmọ Yorùbá ni wá. Ẹ jẹ́ ká má gbàgbé orin wa o. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀-èdè wa, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa, ká tẹ̀síwájú fọ̀pọ̀ ire, ẹ má bínú, àtòhun tó dára. Ẹ má jẹ́ gbàgbé orin yẹn o. Ṣe rí orin yẹn? Ó yẹ ká máa kọ orin yẹn o. Àwọn àdìtú kan wà nínú orin yẹn, àwọn àdìtú kan wà nínú orin yẹn tẹ́ ẹ̀ mọ̀. Ìjọ tí Ọlọ́run fi àdìtú wà nínú orin yẹn hàn mí, mo ó sún ẹkún ni. Mo ní wow, orin yìí tẹ́kan rò bóyá orin lásán ni. Ó wá ní, ẹ jẹ́ n sọ fún wa, ibi tó ti ní ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ jọ̀ọ́, torí ẹ mo fẹ́ bẹ̀ yín, mo bẹ̀ yín ni, ẹ̀yin ọmọ Yorùbá gidi nítòótọ́. Ṣe rí part yẹn nìkan, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi kọ, ẹ máa bá mi kọ part yẹn. Ọmọ Oòduà dìde, ẹ máa bá mi kọ part yẹn fún tẹ bá lè fi ibẹ̀ yẹn nìkan ṣe ringtone fún yín. Ọmọ Oòduà dìde. Àwọn èèyàn kan rò bóyá orin lásán ni wọ́n kàn kọ́ bla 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 bla. No, gbàgbé. Tó o bá mọ ìjìnlẹ̀ orin yẹn, ìjìnlẹ̀ orin yẹn gidigidigidi. Àníjọ́ tó lọ́n fi ìjìnlẹ̀ orin yẹn, mò ń sun ẹkún ni. Gbé ẹ́ orin rèé táwọn èèyàn dẹ̀ wá kọ́ mọ́ ẹ̀rí pé kò sẹ́ni tó ń fi bẹ́ẹ̀ kọ́ mọ́ ni. Ẹ jẹ́ ká máa kọ́, especially ibi díẹ̀ díẹ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ẹni wọ́n sọ pé òjíṣẹ́ ìṣègbọ́n ní lásán, gbàgbé o, kò ń ṣe ní lásán o. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Bẹ́ẹ̀ ni, àwa ni ìmọ́lẹ̀ ògo kíni, ògo adúláwọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ rí pé all over the world ní ìsìn, ṣe rí pé àwọn black làwọn people yẹn ń fẹ́ ní ìsìn? Àbẹ́ ẹ̀ tí ì rí ni, ẹ tí ì rí lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ wá jókòó tẹ́tẹ́rẹ́, ẹ wá jókòó tẹ́tẹ́rẹ́. Ẹ ìjọba Nàìjíríà ti ṣe kí nìkan, ẹ má jẹ́ kí ìjọba Nàìjíríà rubbish wa, àbí káwá gan ká rubbish ìjọba Nàìjíríà. Kọ́ lọ jókòó kí Nàìjíríà pé kálukú bá tiẹ̀ lọ. Mo pàdé máa kan. Ṣe rí àwọn white people yìí, àwọn aláwọ̀ funfun yìí, wọ́n mọ history Nàìjíríà, wọ́n mọ ìtàn Nàìjíríà dáadáa. Ẹ jẹ́ n sọ̀kan fún yín. Mo pàdé máa yẹn ní street wa ní àná àbíjẹta. Ah, èmi ò dẹ̀ gbọ́, mi ò gbédè ló máa mú bá ní, ah, ẹ jọ̀ọ́ o, ṣe lè ṣe òyìnbó? Èbó mo gbọ́. Mo ní, "Can you speak English, please?" Ó ní, "Yes, I can speak English." Ó ní, mo ní, "Okay." Ló bá ní, níbo mo ti wá? Mo ní, "From Nigeria." Ó mọ̀ pé nǹkan tí mo fẹ́ jáde pé ó mọ̀ wípé Nàìjíríà, wọ́n kó gbogbo country papọ̀, wọ́n kó gbogbo kálukú papọ̀ lọ́ fi pè wá ní Nàìjíríà. Máa yẹn mọ̀, white person ní máa yìí, àgbàlagbà.
You come from? Mo ní from Nigeria. Ó bá lọ, bóyá kò ó fẹ́ mọ, ó ṣàfẹ́ mọ side ibi tí mo ti fi wá. Ló bá ní, "Which side from Nigeria?" Ṣé mo tó fi lè béèrè pé side ibo ní Nàìjíríà, because ọmọ ọ̀pọ̀ kó ogun wọn papọ̀ ní. Mo ní Yorùbá. Ó wá ní, Wow, yeah, Yorùbá is good, yeah." Mo ní, "But Yorùbá is another is country before you guys colonize us." Ó ní, Yeah, I know, I know, I know, I know, I know, I know." Imagine, ẹ wá jókòó síbẹ̀, wá ní ká má gbalẹ̀ wa. Ọmọ ìpáwà ọmọ Yorùbá, kí ni àṣe? Kí ni alọ́pọlọ, alọ́gbọ́n lórí? Bẹ́ẹ̀ ni àfáìn tó bá ní ẹ̀lẹ́fẹ́ sọ àpọ́nlé èèyàn àmọ́ ṣe níbi ìwà àní kẹwàá wá sọ níbi tí ìmúra lásán. Tí ọmọ Yorùbá bá múra fún ẹ, wàá máa bẹ́rí ni. Kí lẹ̀ sọ ẹ̀? Tí ọmọ Yorùbá bá débi kan, wàá mọ̀ pé yàn débẹ̀. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín yẹn. Lọ́bì kan lásán, kó dress neat, kó lọ́bì kan lásán, wọ́n máa wù ẹ́ ni. Ṣẹ̀rí pọ́n àwọn pípù yìí náà mọ̀, ṣẹ̀bẹ́yìn náà ti rí báyìí, ṣẹ̀rí pọ́n mọ̀. Àwọn náà kàn jókòó tẹ̀tẹ̀rẹ̀ nítorí gbogbo nǹkan tó ń rí lọ́dọ̀ wa ni. Ṣe rí Nàìjíríà táwọn pè ní Nàìjíríà àpapọ̀ gbogbo Yorùbá, Yíbò, Haúsá tán kó mi ìdárúkọ Fúlàní, àwọn ẹranko yẹn, mi ìdárúkọ wọn o. Yorùbá, Yíbò, Haúsá tán kó gbogbo wa papọ̀ torí pé kán lè bá a máa fi rí ohun kan tó fẹ́ máa mú nílùú wa, òun ló jọ kó gbogbo wa papọ̀. Gbogbo wa ló mọ̀ yẹn. Mo wá fẹ́ kẹ́ rántí nǹkan kan pé ẹ wo àtìgbà tí Biafra ti ń bẹ̀rẹ̀ gbogbo wàhálà yìí. Ṣàwọn pé kí Yorùbá Nation tó dìde rárá ni Biafra ti bẹ̀rẹ̀ ogun wọn, pọ́n fáwọn fẹ́ lọ tí wọ́n gbà fún wọn. Ẹ̀rí pé wọ́n rí tí wọ́n rò. Ẹ wo ìgbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀, ìgbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀, ẹ̀rí pé àwọn gan dìde, àwọn náà lọ sún bẹ́ẹ̀ tí wọ́n, àwọn bíbí yóò gbọ́dọ̀ lọ, àwọn gangan ni kò kọ́ ọbẹ̀. Àbẹ́yìn ọmọ pàwọ́ Yorùbá gangan ni kò kọ́ ọbẹ̀ Nàìjíríà ni. Àwa gangan báyìí, Yorùbá gangan ni kò kọ́ ọbẹ̀ Nàìjíríà. Tí Yorùbá Nation bá kúrú tó bá lọ lẹ́nìí, àwọn country mi rògo. Bẹ́ẹ̀ ni, nǹkan tó fà á nìyẹn, nǹkan tó fà á nìyẹn. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká rí lẹ́ẹ̀dẹ́, ẹ jẹ́ ká lọ, ká gbà ìlú wa, ẹ jẹ́ ká gba ìlú wa by fire by force. Ẹ mọ àwọn country tó ń jẹ lára Yorùbá lásán ni. Nígbà táwa dìde pé a fẹ́ lọ o, lọ́wọ́ ń ṣe oríṣiríṣi. Ṣàrò bóyá lè ṣe Sunday Igboho tán lọ bọ́ǹ gbà yẹn? Ṣàrò bóyá àwọn ó yẹ kó ti yé yín náà, àwọn ṣàrò bóyá àwọn mọ̀ sí ni nígbà ìjọba àwọn dáàdì yín? Wọ́n mọ̀ sí i, wọ́n mọ̀ sọ́wọ́ pé ha, káwọn tètè dìde o, tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, ìjẹ́ bẹ́ẹ̀ lọ́nà àwọn gbogbo nǹkan wa tán wá ń kó wọn nílé máa rí kó lọ́fẹ̀ẹ́ mọ́. Wọ́n colonize wa débi pé wọ́n ní pé chain wa gan gold, ẹ̀ṣẹ̀ ní gold. Wọ́n dárúkọ country kan láìpẹ́, bóyá UK, bóyá US, I don't know. Wọn ò ní gold lù wọn o. Gold in Africa òun ló ń kó. Àwọn dẹ̀ ní the largest person tó ní gold jù ní the whole world. Ó yá, kí la wá ń bá sọ? Kí la wá ń sọ? Wọ́n wá fi nǹkan tiwa, àwa máa wá rí nǹkan tiwa, a máa ṣe bíi pé ìdọ̀tí ni, it's like this, it's not like this. Gbogbo wa náà máa gbẹ́ sí torí àwa náà àwọn wá ń kó gold tiwa, àwọn wá ń wọ̀ ọ́, wọ́n wá tà ní iyebíye owó fáwa again. Gbogbo gold wa tó yẹ káwa máa fi ṣẹ̀ṣọ́ ara wa, wọ́n wá ń kó gbogbo ẹ̀, wọ́n máa wá kó tán, wọ́n á tún wá lọ tún ṣe. Àṣẹ báwa náà ní goldsmith lu wa, kí ló ń di gbogbo nǹkan wa kó tán kó lọ? Torí pé wọ́n mọ̀ pé tí Yorùbá bá lọ, àwọn gan rògo. Ẹ má bínú, Yorùbá dẹ̀ máa lọ, wọ́n dẹ̀ máa wá rògo. Ṣe nígbà tí Yorùbá bá lọ tán, ẹ rí pé àwọn people yìí, mi ìfẹ́ máa dárúkọ wọn lọ títì ni o. Ṣe ní àwọn people, àwọn ló máa ṣọmọ ọ̀dọ̀ fún wa. Ẹ gbà bẹ́ẹ̀, àwọn ló máa ṣe kí ni, ló máa ṣọmọ ọ̀dọ̀ fún wa, especially àwa Yorùbá, because nǹkan tá a ní ó tó wa ná. So ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ má jẹ́ kí n gba àkókò yín, ẹ̀yin èèyàn mi lórí èjìṣẹ́. Ẹ̀rí pé mo ti kọ́kọ́ sọ̀rọ̀ síwájú pé ẹ bá wa lẹ́kẹ̀ẹ́ bá wa ṣe, ẹ má bínú. Mo kàn fẹ́ ká ṣíra wa létí díẹ̀ ni, mo kàn fẹ́ ṣíra wa létí díẹ̀ ni. Ẹ má bínú pé mo gba àkókò wa púpọ̀ lórí ọ̀rọ̀ bàbá yìí. Confirm ni o. Bẹ́ẹ̀ ni, bàbá òun predict o. Tó bá ní ẹ̀lẹ́fẹ́ gbọ́, bàbá òun predict rárá. Máa kàn sọ pé kẹ́ bá wa save kínní yìí sí orí fóònù yín or anywhere, orí laptop yín or orí iPad yín or orí iPhone yín or orí Apple laptop, everything. Ẹ ṣáà save ẹ̀ síbẹ̀. Nígbà tí ọ̀rọ̀ náà bá máa ṣe, ẹ mọ̀ pé yes, lóòótọ́ ni. Títí tí a ó tún máa pàdé lórí Òjíṣẹ́ TV. Ẹ ṣé. I love you all, guys. I love you all. Thank you. Bye bye.